Máa wò ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè, mo fẹ́ gbọ́ ètò lóríṣiríṣi. Wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹru tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè, mo fẹ́ gbọ́ ètò lóríṣiríṣi. Wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹru tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè, bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá gbàgede ìmọ̀ tẹlifíṣọ̀n station tí dòde.
Á tù wá lára o, kò má ní nira mọ́ wa o. Oṣù yìí o, àtọ̀sẹ̀ yìí o, á tù wá lára o. Ẹ já máa kíra wa gbogbo ọmọ orílẹ̀-èdè Nàìjíríà nítòótọ́ wípé a kú ọdún o, a kú ìyèdún, ọdún ayọ̀ ni yóò jẹ́, ọdún ìbùkún, ọdún ìgbéga ni yóò jẹ́. Bá a ṣe ń sàmì sí ayẹyẹ ọdún ìgbòmìnira ọdún 64 irú rẹ̀, 64 years tá a ti gbòmìnira lọ́wọ́ àwọn èèbó alámúnisìn tí wọ́n mú àwọn baba ńlá wa sí ìgbà náà, tí àwọn tí wọ́n sì ti fi jagun lórílẹ̀‐èdè yìí, tí wọ́n ti fẹ̀mí wọn lélẹ̀, tí wọ́n ti fi gbogbo ohun tó jẹ́ bí ohun ìní wọn lélẹ̀ láti lè fi jà fún ọjọ́ iwájú orílẹ̀‐èdè wa Nàìjíríà ilé ìta wà ń jẹ́ ìgbádùn rẹ̀ lónìí yìí, tá a fi ní ààrẹ fúnra wa, tá ò nẹ́ni tá à ń jábọ̀ fún, tó jẹ́ pé à ń jábọ̀ fúnra wa ni. Àwọn èèyàn bíi Nnamdi Azikiwe, Alhaji Tafawa Balewa, Alhaji Muhammadu àti àwọn èèyàn bíi tiwa nílẹ̀ Yorùbá ń bì báyìí, ìyún bàbá Awólọ́wọ̀, ìyún bàbá Àkẹ́nẹ́ àti àwọn èèyàn ajàfẹ́tọ̀ọ́ ọmọnìyàn ní gbogbo àsìkò ìgbà náà, bí àwọn èèyàn bíi Táísó Láàárín, gbogbo àwọn èèyàn bẹ́ẹ̀ náà. Ẹni tó tún sì wà lórí òkè pẹ̀ pẹ̀lú wọn ńgbà náà, ìyún olóyè ọ̀jọ̀gbọ́n Wọlé Ṣóyínká, gbogbo wọn náà lákì o. Àwọn tí wọ́n ti jẹ́ bí aṣáájú lórílẹ̀‐èdè yìí, tí wọ́n ti jà, tí wọ́n sì ti lọ lórílẹ̀‐èdè Nàìjíríà, àbí Elédùmarè kó máa bá wọn bá wa tẹ́ wọn sí afẹ́fẹ́ rere. Àwọn tó sì wà lórí òkè pẹ̀, kí Elédùmarè kó bá wa dá wọn sí, kárí wọn pẹ́ pẹ́pẹ́ lórílẹ̀‐èdè Nàìjíríà yìí. Gbogbo ọmọ orílẹ̀‐èdè Nàìjíríà, kí wa wípé àpò ọdún ìní, ẹ̀mí wa yóò sọpẹ́ láyé àti láàyè. Ẹni bá dáná ọdún lé rẹ̀, ẹni ó pè mí o, èmi máa ń jẹun ọdún o. Bẹ́ẹ̀ bá ó jẹ́ ewúrẹ́ lẹ pa, ó sì jẹ́ àgbò, bó jẹ́ ògùnfe, bó jẹ́ adìyẹ, bó jẹ́ ẹyin, bẹ́ẹ̀ fi dáná ọdún independence, ẹ pè wá káwa wá bá yín jẹ oúnjẹ ọdún. Ńgbà bá rẹ̀ dé bá rẹ̀ máa ké, a máa bá yín kó oúnjẹ bẹ́ẹ̀ jẹ. Ńgbà bá sì ti kó jẹ, a máa dẹ̀ máa kí gbogbo wa pé àkó ọdún gbòmìnira yìí o, èèní nira máa wà lára, máa túra fún gbogbo wa wà o. Ẹ wo iná ẹ̀ la fi ń kí gbogbo àwọn ìpè àpò ọdún èní yìí. Bákan náà, ẹ jẹ́ ń sọ fún wa o, gẹ́gẹ́ bí ọ̀rọ̀ àmọ̀ràn mi tò níyìí, má gbàgbé pé mo ti sọ fún ẹ tẹ́lẹ̀ rí wípé kì í ṣe gbogbo bùkátà lèèyàn ń gbọ́ o. Kì í ṣe gbogbo bùkátà lèèyàn ń gbọ́. Bẹ́ẹ̀ sì rèé, má ṣaláì gbọ́ bùkátà tó bá wà níwájú rẹ̀, ṣùgbọ́n fòye gbé bùkátà tó bá fẹ́ gbọ́. Àìgbọ́ bùkátà lágbọ́jù ló máa ń sọ ní dẹni tí ò ní kọ́bọ̀ lápò. Rọra gbọ́rọ̀ ọlọ́rọ̀ sórí. Mo ti sọ tẹ́lẹ̀ rí, mo tún ní mú wá fún ọ ní ìbẹ̀rẹ̀ oṣù tuntun yìí. Kó máa sọ wípé báwo ló ṣe lóṣù kọjá, ṣé bẹ́ẹ̀ náà ló tún ṣe lóṣù yìí. Wo bùkátà tó gbọ́ lóṣù tó kọjá, ẹ dínkù díẹ̀, dínkù díẹ̀. Ẹ má gbọ́rọ̀ ọlọ́rọ̀ jù sórí. Bùkátà tiẹ̀ fúnra ara rẹ náà dínkù díẹ̀ kó o lè ní tọ́rọ́ kọ́bọ̀ gẹ́gẹ́ bí àjẹṣẹ́kù nínú àpò ẹ̀ nígbà tó ṣu ilé tó bá máa fi parí. Ṣó mọ̀ oṣù 3 ló kù kọ́dún yìí ó parí lágbára àṣẹ Èdùmàrè? Oṣù mẹ́tẹ̀ẹ̀ta tó wá kò yìí, Ọlọ́run àwọn ńlá nǹkan mẹ́ta tí ò lè dúró ní méjì méjì. Ọlọ́run àwọlá Kábọ̀, Ọlọ́run àwọlá Mẹ̀dínà, Ọlọ́run àwọlá gbogbo tó fi ń jí Ọlọ́run. Oṣù mẹ́tẹ̀ẹ̀ta tó kù yìí, oṣù ọpẹ́ ni yóò jẹ́ fún gbogbo wa láṣẹ Elédùmarè. Mo ń kí yín káàbọ̀ sórí àkótún ètò Ojúmọ́ Aláyọ̀ lórí ìkànnì BGI TV Yorùbá, ìkànnì bàbá gbàgede ìmọ̀ tẹlifíṣàn, ibi tá a ti máa ń fún yín láwọn òròyìn tó jẹyọ jáde. Àwọn òròyìn ti jẹyọ jáde. Ààrẹ orílẹ̀-èdè wa Nàìjíríà bá wa sọ̀rọ̀ lórílẹ̀ lẹ́ni. Ẹ jẹ́ kọ́kọ́ sáré mẹ́nu bà lórí ọ̀rọ̀ ẹ̀ nítorí pé kò sí nínú àwọn kókó oníròyìn láàárọ̀ òní yìí. Nínú nǹkan bí ọwọ́ aago 7 ní ààrẹ Bọ́lá Ahmed Tinubu ni wọ́n bá àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n bá wa sọ̀rọ̀, tí wọ́n gbogbo wọn tí wọ́n ṣàsọ lórí wípé ká mú sùúrù fún wọn, gbogbo nǹkan yóò wà ní ìrọ̀rùn nígbà tó bá máa yá, ká máa kánjú, ká sì ní sùúrù, ká lọ fọkàn balẹ̀. Olúṣọlá Ṣọlá ló kọ mi yìí lẹ́kàn lórúkọ bàbá mi. Olómi agbọ́n làwọn èèyàn ń pè mí, ọmọ ará akéde mi màjọ méjì ọmọ ẹrú nísìn ẹ̀kọ́ kì í sìn yẹn. Ẹ wá nǹkan fìdílé tàbí kẹ fìdílé nǹkan láàárọ̀ ní iye kẹtùjájọ jẹ gbádùn ètò Ojúmọ́ Aláyọ̀. Ṣáájú ẹ̀jẹ̀ nǹkan kọ́ fún yín ní kókó nú ìròyìn kó tó di wípé mo wọnú ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn. Ṣùgbọ́n kó tó di pé a tún wọnú ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn, ẹ má gbàgbé, a lọ sórí pápá láti gbọ́ ìròyìn nípa ti eré ìdárayá pẹ̀lú Fẹ́lẹ́. Nínú ìwé ìròyìn These Days láàárọ̀ ní tí mo fi ṣíde, wọ́n máa sọ wípé wọ́n ti gbé fájọlẹ̀ lórí ọ̀rọ̀ orílẹ̀-èdè Nàìjíríà o. Wọ́n gbé fájọlẹ̀, wọ́n ní iwájú ọpọ́n ọfọ́ ogbó, ẹ̀yìn ọpọ́n ọfọ́ ogbó, olùkùnrùn lọ́tún ọlọ́kọ̀rọ̀ lọ́sì, àárín ọpọ́n ọfọ́ ìta ọ̀run. Bó bá ti wí ni owí má fi re pé wí má fòlò lò fún ìwàjà. Wọ́n ní fọ́fọ́hún o, ọ̀rọ̀ orílẹ̀-èdè Nàìjíríà kò gbẹ́bọ́ o, bẹ́ẹ̀ ni kò gbètùtù. Kí lọ̀rọ̀ orílẹ̀-èdè Nàìjíríà, kí ló wá gbà báyìí? Àwọn oníṣẹ̀ṣe sọ̀rọ̀ lórí bá a ṣe sàmì sí ayẹyẹ ọdún ìgbòmìnira lórílẹ̀‐èdè Nàìjíríà. Àwọn oníṣẹ̀ṣe sọ̀rọ̀, kí ni wọ́n sọ? Kí ni fáfọ̀? Ẹbọ wo láàrú? Ẹbọ kàǹkà tí ń kagúnláyà wo láàrú lórí ọ̀rọ̀ orílẹ̀‐èdè Nàìjíríà yìí? Ìwé ìròyìn These Days òun náà ni yóò ṣàlàyé rẹ̀ láàárọ̀ òní yìí. Àwọn ará agbègbè Ṣàgámù àtàwọn tí wọ́n wà níbi agbègbè ojú ọ̀nà márosẹ̀ Ṣàgámù Ọ̀rẹ́ sí Benin, wọ́n ti bẹ̀rẹ̀ sí ní kó palliative, wọ́n ti bẹ̀rẹ̀ sí ní kó jẹ báyìí o. Níbi ìjọba ìpínlẹ̀ Ògùn ṣe sọ wípé wọ́n ti bẹ̀rẹ̀ sí ní ṣe àwọn ojú ọ̀nà kankan lọ́nà àti lè ran ojú ọ̀nà náà lọ́wọ́ tí wọ́n pè ní palliative. Ìwé ìròyìn These Days ni wọ́n gbé jáde láàárọ̀ níyì. Àwọn ẹgbẹ́ òkùnkùn kan, ẹ dákun, ẹ má jẹ́ ẹgbẹ́ òkùnkùn, ẹ jẹ́ ń pè ní ẹgbẹ́ ìmùlẹ̀. Ẹgbẹ́ ìmùlẹ̀ kan ni wọ́n ti gba ààrẹ orílẹ̀-èdè wa Nàìjíríà àtijọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà, wọ́n mà ti gbà wọ́n lámọ̀ràn. Bẹ́ẹ̀ mọ̀ wípé ọlọ́tọ̀ ló ní tòun ọ̀tọ̀, oníkálukú ló nájọ́ orí tiẹ̀. Àwọn ẹgbẹ́ ìmùlẹ̀ yìí ni wọ́n gba ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà lámọ̀ràn. Àwọn ẹgbẹ́ ìmùlẹ̀ wo ni wọ́n gba ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà lámọ̀ràn lórí ọ̀rọ̀ bí ebi ṣe ń pa ọmọ orílẹ̀-èdè Nàìjíríà àti bí àwọn ọmọ ilé ẹ̀kọ́ ṣe ń fi ilé ẹ̀kọ́ sílẹ̀? Ìwé ìròyìn Vanguard, ẹ gbọ́ nínú rẹ̀ ní àárọ̀ òní yìí bákan náà. Ẹ fura o, òun ni wọ́n ń pariwo fún àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà wípé pánsá fura, pàǹsá jánú, àjò fura, àjájìbó nílé òpá fura, ó lè báyìí náà ní okòó ru wọn lọ o. Ṣẹ́gun Sówùnmí, kan lára àwọn olóyè nínú ẹgbẹ́ òṣèlú PDP, ló ti sọ pé káwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà fura nítorí wípé ẹgbẹ́ òṣèlú APC ni wọ́n ṣetán o láti sọ orílẹ̀-èdè Nàìjíríà di orílẹ̀-èdè tí yóò máa ní ẹgbẹ́ òṣèlú kan ṣoṣo lórílẹ̀-èdè yìí. Nínú ìwé ìròyìn Platform Times láàárọ̀ òní yìí o, gómìnà ìpínlẹ̀ Ondo, gómìnà Lucky Ayédàtiwa, ó mà tún ṣe gudugudu méje àti yàyà mẹ́fà bí ètò ìdìbò bó ṣe ń súnmọ́ bọ̀ ó, ló bá dá àwọn tí wọ́n jẹ́ ẹlẹ́wọ̀n 19, ó dá wọn lẹ̀ o. Gómìnà Lucky Ayédàtiwa ló ní kí wọ́n máa lọ láyọ̀ àti àlàáfíà. Wàhálà ṣẹlẹ̀ o láìsí ọba Aláàfin Ọ̀yọ́ tó ń rán àwọn ìsọ̀ǹgbẹ ìlàrí Ọ̀yọ́ pé kọ́ lọ́ máa gbà ṣàkọọ́lẹ̀ lọ́wọ́ àwọn ìlú kéréje kéréje tó súnmọ́ wọn. Eléyìí tó ti irú ẹ̀ ti ṣẹlẹ̀ ní agbègbè kan o, níbi tí ọba aládé kan tó ti ń fi tìǹà tí àwọn aráàlú. Àwọn aráàlú bá jáde wípé àwọn ò ní ìṣàkọọ́lẹ̀ kan táwọn sọ fún baba ńlá kó ọba òun náà mọ́ o, kí gómìnà òun ó gbà wọ́n. Ẹ wò ó, nínú ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn nínú ìwé ìròyìn Daily Trust lẹ́ẹ̀tì gbọ́ láàárọ̀ òní yìí.
Nínú ìwé ìròyìn Leadership náà bákan náà, wọ́n ní àwọn ọmọ ilé ẹ̀kọ́ fásitì wọ́n ṣetán o láti jókòó ìjókòó àsọyépọ̀ pẹ̀lú ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà bí owó ná tí wọ́n mú wá fún wọn bó ṣe pọ̀ sẹ́ pa wọn ní. Ìwé ìròyìn Leadership ló gbé jáde láàárọ̀ òní yìí. Àwọn gbọ̀ngàn kan ni wọ́n ti ń pè ó wípé ẹ dìde o ìjọba, bí wọ́n ṣe máa ń kóyà àwọn àgbàlagbà kéré lórílẹ̀‐èdè yóò dá tó o, tó jẹ́ wípé wọ́n máa ń fi ọwọ́ yẹpẹrẹ mọ́ àwọn àgbàlagbà, kò bójúmu tó o. Ẹgbẹ́ àwọn àgbààgbà lórílẹ̀‐èdè yìí, èèyàn National Senior Citizen Centers, òun náà ni wọ́n sọ ilé ìjáde nínú ìwé ìròyìn Leadership láàárọ̀ òní yìí. Àwọn ìròyìn tá a ní àǹfààní láti bá pàdé nínú àwọn ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn, òun náà ni àwọn wọ̀nyẹn láti kà sí etí ìgbọ̀nyín. Ẹ̀ má kún bẹ́ẹ̀, ṣùgbọ́n ẹ jáde ṣòro lórí pápá kan gbọ́rọ̀ nípa ti eré ìdárayá gbà bá padà dé ká máa tẹ̀ wájú, à ń bọ̀.
Ẹ kú ojúmọ́, àsìkò oṣù tuntun ní gbogbo ibi tí ẹ bá ti láǹfààní láti máa gbọ́ wa, láti máa wò wá ní ìkànnì amóhùnmáwòrán BGI TV. Láṣọba mi aláwùrábí, oṣù yìí á sàn wá sí ayọ̀, á sàn wá sí ohun rere tí gbogbo ọkàn wa ń bèrè lọ́dọ̀ Elédùmarè. Láì dènà pẹ̀lú, ẹ káàbọ̀ sábàlá láti orí pápá BGI TV, níbí láti máa fún yín ní ìròyìn eré ìdárayá kétí yín má bàa dì sí àwọn ìròyìn eré ìdárayá tí wọ́n ti bá wá sóde láàárọ̀ yìí. Ọdún ní mí omi kì í ṣàìmọ̀ fọlọ́kọ ààfin tèmi ò nílò ìdánimọ̀ lọ́jà, tó bá dọ́jà báyìí wọ́n á mọ̀ kó dọ́jà ni. Èmi tí ń tòótọ́ Samuel Owóyẹmí Fẹ́lẹ́fẹ́lẹ́ láyé lórúkọ mi, fẹ́lẹ́ ní gbogbo èèyàn mọ̀ mí sí, èmi náà kọ́, Ọlọ́run ọba òkè ló ń fún mi ṣe ní gbogbo ìgbà. Ó yá, ẹ jẹ́ kí n bẹ̀rẹ̀ gẹ́gẹ́ bá ti máa ń bẹ̀rẹ̀ lórí ètò yìí, láti ilé láti máa ń kẹ́ṣọ̀ọ́ ròde. Ẹ jẹ́ kí n kọ́kọ́ sọ̀rọ̀ nípa ti ẹnìkan tí kò pẹ́ rárá ní ààyè akọ́nimọ̀ọ́gbá fún ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Nàìjíríà, Finidi George. Òun ló ti wá jáde sí gbangba wálíà láti wá ṣàlàyé ìdí pàtàkì tí òun kò ṣe ṣe àṣeyọrí lásìkò tí òun jẹ́ akọ́nimọ̀ọ́gbá fún ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Nàìjíríà. Bí ẹ kò bá gbàgbé nípe nínú oṣù kẹta ọdún tí a wà yìí ní Finidi George gba iṣẹ́ akọ́nimọ̀ọ́gbá fìdíhẹ́ fún orílẹ̀-èdè Nàìjíríà nígbà tí a kojú ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Ghana àti Mali. Ní ìtẹ̀síwájú, wọ́n bá fún ní ipò náà pátápátá ní pé kó máa bá iṣẹ́ lọ, ṣùgbọ́n lẹ́yìn tí wọ́n nà wá nígbà méjì ọ̀tọ̀ọ̀tọ̀, wọ́n sọ wípé wọn kò lè tẹ̀síwájú mọ́ pẹ̀lú Finidi George. Eléyìí ló jẹ́ kí wọ́n fi ọwọ́ òsì júwe ilé fún un. Ní báyìí, Finidi George ló ti ń ṣe iṣẹ́ akọ́nimọ̀ọ́gbá nínú ikọ̀ agbábọ́ọ̀lù Rivers United. Nígbà tí wọ́n bi léèrè lánàá pé kí ló dé bàbá, kí ló dé tí ẹ ṣe ṣe àṣeyọrí, ó ní ẹ wò ó, àwọn nǹkan kan wà tó jẹ́ wípé ìpinnu tí mo ṣe kò bá àjọ tó ń rí sí bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá lára mu lórílẹ̀‐èdè Nàìjíríà. Gbogbo ìgbà tí n bá sọ eléyìí, wọ́n á sọ pé eléyìí kọ́ ni àwọn fẹ́, eléyìí ni àwọn fẹ́. Ẹ sì mọ̀ wípé gbogbo eléyìí ó máa ń ṣẹlẹ̀ nígbà tí èèyàn bá dé ipò ńlá tí ò bá ti lè darapọ̀ mọ́ wọn, ó gbọ́dọ̀ máa ṣe bí wọ́n ti ní kó ṣe. Òun ò sì fẹ́ ṣe gbogbo àwọn nǹkan wọ̀nyí ni òun tètè ya kọ̀wé fi ipò rẹ̀ sílẹ̀. Ẹ wo akọ́nimọ̀ọ́gbá àná, ìyẹn Finidi George, òun ló ń ṣàlàyé ọ̀rọ̀ ohun tó mú kúrò nínú ikọ̀ agbábọ́ọ̀lù Super Eagles. Ẹ jẹ́ ká lọ sí ọ̀dọ̀ àwọn agbábọ́ọ̀lù obìnrin tí ọjọ́ orí wọn wà lábẹ́ ọdún 17, under 17 Flamingos. Ǹjẹ́ jẹ́ mọ̀ wípé akọ́nimọ̀ọ́gbá wọn, ìyẹn Bankole Olówó Òkèrè, òun ni ó ti dárúkọ gbogbo àwọn agbábọ́ọ̀lù èyí tí yóò máa ṣe àmúlò wọn níbi ìdíje ife ẹ̀yẹ àgbáyé FIFA Under 17 Women's World Cup ní orílẹ̀-èdè Dominican Republic, èyí tí yóò máa gbìyànjú láti ọjọ́ 16 oṣù kẹwàá wọ ọjọ́ tí ó fẹ́ ṣe bẹ́ẹ̀ tó fẹ́ tẹnubẹ́po nínú oṣù kẹwàá. Ẹ sì mọ̀ pé orílẹ̀-èdè New Zealand náà máa bá gbá ìfẹsẹ̀wọnsẹ̀ àkọ́kọ́ nínú ìsọ̀rí kìíní tí wọ́n kó apọ̀ pẹ̀lú àwọn orílẹ̀-èdè bíi Dominican Republic, Ecuador àti New Zealand àfẹ́ bá gbá ìfẹsẹ̀wọnsẹ̀ àkọ́kọ́. Ẹ wò ó, èròǹgbà wa ni pé láti ṣe dáadáa ju ti àtẹ̀yìnwá lọ. Bẹ́ẹ̀ kò bá gbàgbé, ọdún 2022 irúfẹ́ ìdíje yìí wáyé ní orílẹ̀-èdè England, India, a sì gba ipò kẹta la mú níbẹ̀. Ṣùgbọ́n ní báyìí, Olówó Kéré ó ti dárúkọ gbogbo àwọn agbábọ́ọ̀lù obìnrin yẹn tí a fẹ́ ṣe àmúlò wọn. Èrè àsìkò ní kò gbà mí ìgbà ní kí n máa dárúkọ wọn fún yín lẹ́yọ kọ̀ọ̀kan. Ẹ jẹ́ ká kúrò níbẹ̀, ẹ jẹ́ ká lọ sí orílẹ̀-èdè Italy, ọ̀dọ̀ Samuel Chukwueze. Látàrí bí Samuel Chukwueze ò ṣe rí ògo rẹ̀ lò dáadáa látìgbà tó ti darapọ̀ mọ́ ikọ̀ agbábọ́ọ̀lù AC Milan lórílẹ̀‐èdè Italy, òun ni wọ́n ti wá ń gbé ọ̀rọ̀ awuyewuye kiri lórí rẹ̀ wípé ó ṣeéṣe kó kúrò nínú ikọ̀ agbábọ́ọ̀lù náà ní oṣù kínní ọdún tí ó ń bọ̀. Samuel Chukwueze yìí ni ó jẹ́ agbábọ́ọ̀lù kan tó ti ṣojú fún orílẹ̀-èdè Nàìjíríà, ó sì ń ṣe bẹ́ẹ̀ lọ lásìkò yìí. Bákan náà, inú ikọ̀ agbábọ́ọ̀lù Villarreal ni wọ́n ti rà á. Níbi tí ọ̀rọ̀ wá dídò yìí, àwọn ikọ̀ agbábọ́ọ̀lù bíi West Ham United, Aston Villa, kódà Atletico Madrid, wọ́n náwó sókè pé àwọn fẹ́ ra agbábọ́ọ̀lù yìí o, tó bá ṣe ṣe pé ó fẹ́ kúrò nínú ikọ̀ agbábọ́ọ̀lù AC Milan. Ìgbàgbọ́ wà pé òun náà yóò máa kópa fún orílẹ̀-èdè Nàìjíríà nígbà tá a bá ń kojú ikọ̀ agbábọ́ọ̀lù Libya nínú oṣù tuntun tí a wà yìí. Yẹn jẹ́ gẹ́gẹ́ bó ṣe jẹ́ nípa ti Samuel Chukwueze. Ebenezer, níbi lolúwa ràn mí lọ́wọ́ dé. Eléyìí ní Antoine Griezmann òun ni ó ń sọ lásìkò tó sọ wípé òun kò ṣe mọ́ pẹ̀lú ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè rẹ̀, ìyẹn orílẹ̀-èdè France. Ó ti wá sọ ọ́ pé òun ti ṣe bẹ́ẹ̀, òun ti fi àdàgbà ètò rọ̀ lágbo bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá fórílẹ̀-èdè France lẹ́ni ọdún 33. Ó parí ìrìn àjò rẹ̀ pẹ̀lú wọn pẹ̀lú ọ̀nà tí ó dára. Ó ṣojú fún wọn lọ́pọ̀ ìgbà, ó gbá góòlù 44 wọlé ni ó sì ṣe ìrànlọ́wọ́ 38 fún orílẹ̀-èdè rẹ̀. Ó kópa ribiribi níbi tí wọ́n ti ṣe àwọn àṣeyọrí, níbi tí wọ́n ti gba FIFA World Cup ti ọdún 2018. Ó tún ṣe bẹ́ẹ̀, ó tún gba ife ẹ̀yẹ 2021 UEFA Nations League fún wọn. Kódà ó tún gba Golden Boot níbi ìdíje 2016 UEFA European Championship. Nínú ọ̀rọ̀ ìdágbére rẹ̀ ló ti fi fọ́nrán kan àti àwọn nǹkan mìíràn tó fi sọ di mímọ̀ pé ẹ wò ó, ìdí pàtàkì rèé tí mo sọ pé mi kò ṣe mọ́. Gbogbo ẹ̀yin tẹ́ ti ṣe ìrànlọ́wọ́ fún mi, mo dúpẹ́ lọ́wọ́ gbogbo yín o, àjọṣe wa ò ní bàjẹ́. Antoine Griezmann ló sọ pé òun kò ṣe mọ́ pẹ̀lú orílẹ̀-èdè France. Ẹ jẹ́ kí n kúrò níbẹ̀, ẹ jẹ́ kí n lọ sí orílẹ̀-èdè Spain. Tẹ́ bá rántí pé ìṣẹ̀lẹ̀ kan ṣẹlẹ̀ láàrin ikọ̀ agbábọ́ọ̀lù Atletico Madrid àti ikọ̀ agbábọ́ọ̀lù Real Madrid lọ́jọ́ àìkú Sunday yìí, níbi tí wọ́n ti dá ìfẹsẹ̀wọnsẹ̀ náà dúró fún ìṣẹ́jú 15 látàrí bí àwọn olólùfẹ́ ikọ̀ agbábọ́ọ̀lù Atletico Madrid bí wọ́n ṣe ń sọ àwọn nǹkan kan sí orí pápá tó sì ń ba àwọn agbábọ́ọ̀lù Real Madrid. Níbi tọ́rọ̀ wá dé dúró yìí, lẹ́yìn ìṣẹ̀lẹ̀ náà, iṣẹ́ ìwádìí ti gbìnàyà o, wọ́n sì ti ṣe àṣeyọrí díẹ̀ nípa iṣẹ́ ìwádìí náà. Wọ́n ti fi òfin de àwọn olólùfẹ́ ikọ̀ agbábọ́ọ̀lù Atletico Madrid kan pé láyéláyé yín, ẹ gbọ́dọ̀ fi ẹsẹ̀ kan pápá ìṣeré Atletico Bilbao, Atletico Madrid mọ́, gẹ́gẹ́ bí wọ́n ti sọ di mímọ̀ ní ọ̀rọ̀ tí wọ́n fi léde lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ wọn wípé àti ń ṣiṣẹ́ ìwádìí, iléeṣẹ́ ọlọ́pàá sì ti ń ràn wá lọ́wọ́ láti ṣe àwárí àwọn èèyàn tí ọ̀rọ̀ náà ṣẹ́mọ́ lórí láti rí i pé àwọn náà fi orí kó ìjìyà ẹ̀ṣẹ̀ ní tòótọ́. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe wá sọ di mímọ̀ pé àwọn ò ní fi àyè gbárùfẹ́ nǹkan wọ̀nyí wá mọ́. Wọn ní gbogbo nǹkan tó yẹ káwọn ṣe nípa tí àwọn olólùfẹ́ àwọn làwọn ti ń ṣe lásìkò yìí láti rí i pé irú eléyìí kò ṣẹlẹ̀ lágbo bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá mọ́. Bí ẹ kò bá gbàgbé ní pé Atletico Madrid wọn yóò máa gbá ìfẹsẹ̀wọnsẹ̀ wọn tó kàn lógúnjọ́ oṣù kẹwàá ọdún tí a wà yìí, nígbà tí wọn yóò máa kojú ikọ̀ agbábọ́ọ̀lù Leganes. Ẹ jẹ́ ká wò ó bóyá àwọn olólùfẹ́ yìí yóò gbọ́ràn àbí wọ́n máa kọ etí ikún. Ẹ jẹ́ ká lọ sínú ikọ̀ agbábọ́ọ̀lù Real Madrid gangan. Ká tó lọ sínú ikọ̀ agbábọ́ọ̀lù Real Madrid gangan, ẹni tí ń ṣe akọ́nimọ̀ọ́gbá fún ikọ̀ agbábọ́ọ̀lù Barcelona ní Hansi Flick, òun ni ó ti ń dúpẹ́ wípé inú mi dùn, ayọ̀ mi kún ní pé agbábọ́ọ̀lù mi yìí Frenkie de Jong ó ti ṣe bẹ́ẹ̀, ó ti padà ó lẹ́yìn ìfarapa ọlọ́jọ́ gbọ́rọ̀ èyí tí ó dájókòó. Ó sọ eléyìí ṣáájú ìfẹsẹ̀wọnsẹ̀ èyí tí yóò máa wáyé lónìí kojú ikọ̀ agbábọ́ọ̀lù Young Boys níbi ìdíje UEFA Champions League. Lánàá tó ń sọ̀rọ̀ ló ti sọ di mímọ̀ pé ẹ wò ó, inú mi dùn, ayọ̀ mi kún pé agbábọ́ọ̀lù mi yìí á lẹ́yìn ọjọ́ gbọ́rọ̀ ó ti padà fún wa láti ṣe àmúlò rẹ̀. Ó sọ di mímọ̀ pé ìròyìn ayọ̀ lélẹ̀ jẹ́ fún gbogbo ẹni tí bá ń ṣe akọ́nimọ̀ọ́gbá ní agbábọ́ọ̀lù aláfẹsẹ̀gbá láti rí agbábọ́ọ̀lù rẹ̀ tí ó ti ní ìfarapa tó sì padà láyọ̀ àti àlàáfíà. Hansi Flick òun ló fi ìdùnnú rẹ̀ hàn lórí agbábọ́ọ̀lù tuntun, agbábọ́ọ̀lù rẹ̀ ìyẹn Frenkie de Jong tó ṣẹ̀ padà dé láti ìrìn àjò ìfarapa. Inú ikọ̀ agbábọ́ọ̀lù Real Madrid lọ̀rọ̀ súnkàn báyìí. Ìròyìn ayọ̀ náà ló dé fún ikọ̀ agbábọ́ọ̀lù Real Madrid. Wọ́n ní Kylian Mbappe òun ni ó ti wà ní ìkàlẹ̀ ní.
Orílẹ̀-èdè Spain láti kojú ikọ̀ agbábọ́ọ̀lù Lille níbi ìdíje UEFA Champions League èyí tí yóò máa wáyé lọ́la. Ṣáájú ní ìròyìn sọ di mímọ̀ pé Kylian Mbappe ó ní ìfarapa èyí tó fi pàdánù ìfẹsẹ̀wọnsẹ̀ láàrin ikọ̀ agbábọ́ọ̀lù Real Madrid àti Atletico Madrid ní ọjọ́ Àìkú Sunday. Ṣùgbọ́n ní báyìí, Carlo Ancelotti ti sọ di mímọ̀ pé lánàá òde yìí wọ́n ti fi orúkọ Kylian Mbappe kún orúkọ àwọn èèyàn tí yóò máa rìnrìn àjò lọ sí orílẹ̀-èdè France láti lọ kojú ikọ̀ agbábọ́ọ̀lù Lille. Ẹ jẹ́ má gbàgbé wípé ikọ̀ agbábọ́ọ̀lù Real Madrid yìí, Thibaut Courtois, òun ni kò tíì sí nínú orúkọ náà látàrí pé òun náà ó ní ìfarapa èyí tí ó lágbára. Ó yá, ẹ jẹ́ ká máa fìyẹn ṣe lọ fún ti àárọ̀ òní. Àwọn ìfẹsẹ̀wọnsẹ̀ UEFA Champions League wọ́n ti padà ó báyìí ní àwọn ìfẹsẹ̀wọnsẹ̀ yẹn yóò ṣe máa wáyé lónìí tí ń ṣe ọjọ́ Ìṣẹ́gun. Salzburg àti Brest wọ́n yàn máa kojú ara wọn. Stuttgart àti Sparta Prague eléyìí náà làwọn náà máa kojú ara wọn. Borussia Dortmund àti Celtic làwọn náà máa kojú ara wọn. Arsenal àti PSG, ìfẹsẹ̀wọnsẹ̀ yìí alágbára púpọ̀. Barcelona àti Young Boys àwọn náà máa kojú ara wọn. Bayer Leverkusen àti AC Milan, ìfẹsẹ̀wọnsẹ̀ alágbára kan náà tún nìyẹn. Inter àti Crvena Zvezda àwọn náà máa gbiná wojú ara wọn. Eindhoven àti Sporting CP àwọn náà máa gbiná wojú ara wọn. Ẹ̀yẹn Slovan Bratislava àti Manchester City, ìfẹsẹ̀wọnsẹ̀ yẹn náà ó máa ṣe bẹ́ẹ̀ máa fẹ́ tóra wọn torí Manchester City kan ló wà ní ilé. Ẹ jẹ́ ká wò ó bí ìfẹsẹ̀wọnsẹ̀ yẹn ṣe máa yọrí sí lálẹ́ òní. Tó bá dọ̀la, máa máa jábọ̀ bí àwọn ìfẹsẹ̀wọnsẹ̀ yẹn ṣe rí ní alẹ́ òní fún yín. Oníyàn ṣeun, ọlọ́kà ṣeun, gbogbo ẹ̀yin tẹ́ fẹ́ bá wa jẹ́, adúpẹ́ lọ́wọ́ yín o. Àjọṣe wa ò ní bàjẹ́ níbi làá rí mọ́ lórí ètò abala tá a pè ní láti orí pápá BGI TV. Títí dìgbà mìíràn, ojú ní mi ò mì kí n ṣàìmọ̀ fọlọ́kọ àfi tèmi ò nílò ìdánimọ̀ lọ́jà. Tó bá dọ́jà báyìí wọ́n mọ̀ kó dọ́jà ni. Èmi ti yín tòótọ́, Samuel Owóyẹmí Fẹ́lẹ́fẹ́lẹ́ láyé lórúkọ mi. Fẹ́lẹ́ ní gbogbo èèyàn mọ̀ mí sí. Èmi náà kọ́, Ọlọ́run ọba òkè ló ń fún mi ṣe ní gbogbo ìgbà. Ètò Ojúmọ́ Aláyọ̀ ó ń tẹ̀síwájú pẹ̀lú lómi gbọ́, ẹ má yí kúrò.
Ní ìròyìn kọ́ńbọ̀kìló, ìròyìn àti ìsọfúnni àtìgbàdégbà, àwọn ètò tó ké pọ́pọ́ filẹ̀, má yí kúò ń bẹ̀, má gbé kúò ń bẹ̀, máa jẹ̀gbádùn ẹ̀ lọ. BGI TV, bàbá gbàgede ìmọ̀ TV, Èdùn òkè ló dirí ẹwà fákùkọ o. Bí ọ̀kín bá tú ìyẹ́ ẹ̀ díẹ̀, ẹwà rẹ̀ á kalẹ̀ á ká oko. Ẹ kàn sí ẹ̀ka ìpolówó ọjà wa láti bá wa dòwò pọ̀ lórí +2347038226160. Fún àwọn tí ń bẹ lórílẹ̀‐èdè Nàìjíríà, 07038226160. BGI TV, bàbá gbàgede ìmọ̀ TV, ọ̀gá ni kọ́ń láwùjọ òkúta.
Bàbá Gbàgede Ìmọ̀ Tẹlifíṣọ̀n Station tí dòde.
Ẹ jẹ́ máa kí yín káàbọ̀ láti orí pápá. Ó dá mi lójú pé ẹ jẹ́ gbádùn ìròyìn eré ìdárayá yẹn kò yá ló ní pápápá. Ẹ jẹ́ káwa náà níṣòro lórí pápá ìròyìn níbi tá a ti máa fún iná wọn rẹ̀, tá a tún fún yín ní kókó inú rẹ̀ láàárọ̀ òní tó ti jẹyọ jáde. Ní kó tó di pé mo lọ sí orí pápá ta lọ gbọ́ròyìn eré ìdárayá, mo fún yín láwọn kókó tó súyọ nínú rẹ̀ nínú ìwé ìròyìn These Days. Èmi ti sọ wípé mo gbé fájọlẹ̀ tí wọ́n sọ wípé èbó gangan á ní ọ̀rọ̀ orílẹ̀-èdè Nàìjíríà lọ. Ẹ wò ó, kábíyèsí ọba ìṣẹ̀ṣe ní ìpínlẹ̀ Ògùn tó tún jẹ́ alága fún ẹgbẹ́ Ìṣẹ̀ṣe Kingdom of Truth Association of Nigeria, Ọba Ìfárótìmí Adífágbọ́lá Balógun, òun náà ni ó ti fi ìfọ̀kànbalẹ̀ rẹ̀ wọ̀n lórí ìṣàkóso tí ń bẹ lórí àlééfà yìí. Bẹ́ẹ̀ ló ti sọ wípé ọjọ́ ọ̀la orílẹ̀-èdè Nàìjíríà náà ni ó dáa, tí ọjọ́ ọ̀la orílẹ̀-èdè yìí tó sì dùn, bó tilẹ̀ jẹ́ pé à ń la gbogbo àwọn ìlà lórí àti ìlà kọjá lọ́wọ́lọ́wọ́ yìí lórílẹ̀‐èdè Nàìjíríà. Bàbá ní sùúrù wípé dídùn báyìí náà ni ọsàn ń so. Nígbà tó ń bá àwọn akọ̀ròyìn sọ̀rọ̀ nílùú Abẹ́òkúta pẹ̀lú ìgboyà ilé ètò ní sí ìṣàkóso Bọ́lá Ahmed Tinubu, wípé tó ń rọ gbogbo àwọn orílẹ̀-èdè Nàìjíríà pé kí wọ́n mú sùúrù o. Bẹ́ẹ̀ sì rèé, bàbá náà fẹ́ ṣe ìfẹ̀hónúhàn àti ìwọ́de, kí wọ́n ṣe gbogbo ẹ̀ ní ìrọ̀wọ́ ìrọsẹ̀, nítorí pé orílẹ̀-èdè Nàìjíríà yìí, orílẹ̀-èdè bàbá wa ni, kò síbi kan àárẹ̀, kò síbi tí gbogbo wa máa lọ, ìlú wa rèé, ká sì ní ìgbàgbọ́ nínú rẹ̀, nítorí pé àwọn alálẹ̀ wọ́n ti sọ̀rọ̀. Ọba Ifárótìmí Adífágbọ́lá òun náà ló sọ eléyìí o, wípé àwọn alálẹ̀ ti sọ̀rọ̀, àwọn ti bá àwọn alálẹ̀ sọ̀rọ̀, wọ́n ti gbé fájọlẹ̀ ìwájú ọpọ́n ọ̀fọ́ gbọ́ gbogbo ẹ̀ tí gbọ́ báyìí. Ibẹ̀ náà ni wọ́n ti sọ pé ọ̀rọ̀ wo gbẹ́bọ́ o, bẹ́ẹ̀ ni kò gbé tutù Ohun tó gbà òun náà ni àforítì, nítorí pé wọ́n sọ pé ńlá tó bá ná forítì ní kọ́ òròmọdìyẹ tó bá ná forítì báyìí òun náà ní ń dàkúkọ, ìkan tó bá ná forítì náà ní ń wẹ̀wẹ̀ jẹ́. Ọmọ orílẹ̀-èdè Nàìjíríà tá a bá ná forítì ìpè ọjọ́ ọ̀la wa yóò padà dáa. Nítorí ẹ̀ ní ọba Adífàgbọ̀lá Balógun yìí ló ṣe ń rọ gbogbo ọmọ orílẹ̀-èdè Nàìjíríà láti mú sùúrù fún ìṣàkóso tí ń bẹ lórí àlééfà yìí, nítorí pé ọjọ́ ọ̀la tó dáa ó ń bẹ fún orílẹ̀-èdè yìí gẹ́gẹ́ bí àwọn alálẹ̀ tí wọ́n ti ṣe hàn án gẹ́gẹ́ bí ọ̀rọ̀ èyí tí ó sọ. Bẹ́ẹ̀ sì ló sọ pé ẹ wò ó, bàbá mọ̀ wípé èyí tá a fi máa mọ̀ pé orílẹ̀-èdè wa Nàìjíríà tó dáa òun náà rí pé ọ̀pọ̀lọpọ̀ ohun àlùmọ́ọ́nì inú ilẹ̀ náà lání. Bẹ́ẹ̀ sì pé àwa tá a jẹ́ ẹ̀dá tí ń bẹ lórí ilẹ̀ yìí lórílẹ̀-èdè Nàìjíríà náà ni à ń ṣe gudugudu méje àti yẹ̀yẹ̀ mẹ́fà títí kan àwọn ọ̀dọ́ wa, pàápàá jùlọ àwọn tí wọ́n wà ní ẹ̀ka àwọn amúlùúdùn tàwọn eléré orí ìtàgé ni tàbí àwọn olórin náà ni wọ́n ń gbìyànjú ipa tiwọn. Ìwé ìròyìn These Days ló gbé ọ̀rọ̀ tí kábíyèsí ọba ìṣẹ̀ṣe ní ìpínlẹ̀ Ògùn ló sọ nígbà tí wọ́n sọ pé àwọn ti bá àwọn alálẹ̀ sọ̀rọ̀, àwọn alálẹ̀ sì ti sọ wípé ọjọ́ ọ̀la dájú fún àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà. Ní ìpínlẹ̀ Ògùn náà bákan náà, ìjọba ìpínlẹ̀ Ògùn ti sọ pé àwọn ti bẹ̀rẹ̀ sí ní ṣe àtúnṣe àti àtúntò ojú ọ̀nà márosẹ̀ ti márosẹ̀ Ṣàgámù Ọ̀rẹ́ sí Benin látàrí ojú ọ̀nà yìí eléyìí tí kò dá táwọn ibì kankan tó ti jí kòtò, èyí tó fi máa ń fa súnkẹrẹ fàkẹrẹ ọkọ̀ lójú ọ̀nà márosẹ̀. Gómìnà ìpínlẹ̀ Ògùn, Gómìnà Dàpọ̀ Abíọ́dún, eléyìí tí ó ṣe àbẹ̀wò síbẹ̀ òun náà ni ó sọ lọ́jọ́ àìkú Sunday ìyẹn ní ìjẹta tó ṣe àbẹ̀wò sí ojú ọ̀nà òun náà wípé ojú ọ̀nà yìí òun ni ó sọ ọ̀pọ̀lọpọ̀ àwọn ìpínlẹ̀ mọ́ ìpínlẹ̀ Ògùn, pàápàá jùlọ ojú ọ̀nà yìí ni wọ́n ń gbà lọ sí ìlú Èkó láti ọ̀dọ̀ wọn tí wọ́n bá ń bọ̀ ní apá gúúsù gúúsù ilẹ̀ wa wá sí apá gúúsù ìlà oòrùn ilẹ̀ wa níbí báyìí. Ibẹ̀ náà ló ti ṣiṣọ́ lójú rẹ̀. Ṣùgbọ́n Bíọ́dún Abíọ́dún, ìyẹn gómìnà ìpínlẹ̀ Ògùn, wọ́n sọ nínú ọ̀rọ̀ wọn pé bó tilẹ̀ jẹ́ pé iṣẹ́ àkànṣe ọ̀hún náà ni wọ́n ti gbà jáde látọwọ́ ìṣàkóso àná lórílẹ̀‐èdè Nàìjíríà tí wọ́n sì gbé fún àwọn tí wọ́n ṣiṣẹ́ àkànṣe, ṣùgbọ́n tí wọ́n ní wọ́n bẹ̀rẹ̀ iṣẹ́ àkànṣe ọ̀hún náà láti agbègbè Ìjẹ̀bú Òde tí wọ́n sì parí rẹ̀ látàrí pé wọn kó owó tó tó wọn kó fún wọn láti parí rẹ̀. Àwọn ò sì ní lajú wọn lẹ̀ kíta lùgbó kò wọ́ nítorí pé bóyá àwọn ìṣàkóso kan ló ti ṣiṣẹ́ kan káwọn máa wá parí rẹ̀. Èyí gangan náà ló fi mú wọn táwọn fi kọ́ owó kan jáde tí wọ́n pè ní palliative, bí owó ìrànwọ́ sí ojú ọ̀nà yìí kí ó kàn lè ṣe é rìn fún àwọn èèyàn. Bẹ́ẹ̀ mọ̀ pé wọ́n ti kó owó jáde ńbẹ̀ tẹ́lẹ̀ wípé kí wọ́n fi ṣe ojú ọ̀nà yìí. Ẹwà yìí ni wọ́n ti fi ìjọba ìpínlẹ̀ Ògùn ti ní ojú ọ̀nà márosẹ̀ Ṣàgámù Ọ̀rẹ́ sí Benin tí wọ́n máa fi rìnrìn àjò lọ sí apá ibòmíì lórílẹ̀‐èdè wa Nàìjíríà láti apá agbègbè tiwa ń bèbà ilẹ̀ Yorùbá ń bèbà yìí, ipò ojú ọ̀nà náà ni wọ́n ti ń tún ṣe kó lè máa lọ lóní sírín sẹ̀rẹ̀rẹ̀. Ní ìsàmì sí ọdún ìgbòmìnira lórílẹ̀‐èdè Nàìjíríà tá a ti pé ọdún 66 lórí òkè èèpẹ̀ tá a ti gbòmìnira lọ́wọ́ àwọn ìjọba amúnisìn tí wọ́n mú àwọn baba ńlá wa sí ńgbà náà, tẹ́lẹ̀dùmarè ràn wá lọ́wọ́ tí ò jẹ́ ká mú àwa náà sìn, tó ti pé 64 years of independence tá a wà lọ́wọ́ ara wa. Ẹgbẹ́ ẹ̀sìn bẹ́ẹ̀ láì bá wọn dá sí o. Àwọn ẹgbẹ́ kan tí wọ́n jẹ́ ẹgbẹ́ National Association of Sea Dogs, ìyẹn Pirate Confraternity, ẹgbẹ́ ìmùlẹ̀ pirate eléyìí ni wọ́n mà ti ń rọ ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà wípé àsìkò dé o, a lè pé ọmọ ọdún 66 kó sì jẹ́ wípé àtúnṣe ń tààrà kàkàkiri lórílẹ̀-èdè Nàìjíríà yìí. Àsìkò rèé kí ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà kí wọ́n gbájúmọ́ ètò ọrọ̀ ajé orílẹ̀-èdè Nàìjíríà yìí, nítorí pé ebi ọ̀pàkà fọwọ́ mẹ́kẹ́ ó ti ń wá pọ̀ lórílẹ̀-èdè Nàìjíríà yìí tó jẹ́ pé kò ṣeé mú mọ́ra mọ́ o. Àwọn ẹgbẹ́ ìmùlẹ̀ ọ̀hún náà ni wọ́n sọ̀rọ̀ yìí fi ń ránṣẹ́ sí ààrẹ Bọ́lá Ahmed Tinubu nínú ọ̀rọ̀ rẹ̀ pé àsìkò rèé wípé àwọn nǹkan kan wà tó jẹ́ pé kí ààrẹ Bọ́lá Ahmed Tinubu kó gbájúmọ́ dáadáa lórílẹ̀‐èdè Nàìjíríà. Wọ́n ní àkọ́kọ́ bẹ̀ òun náà ni ètò ààbò. Ṣùgbọ́n gbà tó sọ pé ètò ààbò, àwọn ẹgbẹ́ ìmùlẹ̀ tó bá tẹ̀ jẹ́ pé àwọn àgbààgbà inú ẹgbẹ́ ìmùlẹ̀ wọn bóyá kí wọ́n bá àwọn ọ̀jẹ̀ wẹ́wẹ́ inú wọn sọ̀rọ̀, àwọn náà pẹ̀lú àwọn tí ń da ètò ààbò inú ìlú rú, àwọn pirate ẹ jẹ́ rárá dá lé ń bẹ̀. Wọ́n ní Ètò ààbò làkọ́kọ́, ìkejì òun náà ni iṣẹ́ àtòṣe lè tó pọ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà. Wọ́n ní ìkẹta òun náà ni ojú ọ̀nà wa tí ò da lórílẹ̀‐èdè yìí pé ó kọjá be careful. Ìkẹrin bẹ̀ lè tó burú jáì òun náà ni wípé bí àwọn ọmọlé ẹ̀kọ́ bí wọ́n ṣe ń kúrò ní ilé ẹ̀kọ́ tí ò sí agbára fún wọn láti fún àwọn òbí wọn láti rán wọn ní ilé ẹ̀kọ́. Ẹni tó jẹ́ alága fún ẹgbẹ́ ọ̀hún náà, ìyẹn ohun olóyè dókítà tí wọ́n pè ní Captain Dr. Joseph Oteri, òun náà ni wọ́n sọ wípé wọ́n sọ eléyìí nínú ọ̀rọ̀ tí wọ́n fi ránṣẹ́ sí ààrẹ Bọ́lá Ahmed Tinubu. Nínú ọ̀rọ̀ wọn wípé wọ́n sì pe àkọ́rí ọ̀rọ̀ yìí ní rírìn lórí okùn tínrín, walking on a tight rope ní àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà láàárín báyìí. Kódà wọ́n ní àkọọ́lẹ̀ ti fi hàn wípé àwọn tí ìṣẹ́ àtòṣì tí wọ́n ń bájà lórílẹ̀-èdè Nàìjíríà òun náà ni wọ́n ti wọ ìdá 50, 60%, nígbà tí wọ́n sọ wípé àwa tá a wà lórílẹ̀‐èdè Nàìjíríà la tó 200 mílíọ̀nù, ₦200 million. Àwọn ẹgbẹ́ pirate yìí ni wọ́n sọ pé àwọn tí ìṣẹ́ àtòṣì tó ń bàjà lórílẹ̀‐èdè Nàìjíríà ni wọ́n wọ 133 million. Nígbà àwa mélòó làwa kù tí wọ́n ń jẹun, tí wọ́n ń yó? Ó túmọ̀ sí pé ìṣẹ́ ló ti kárí ilé aṣọ oníṣúgà. Àwọn ẹgbẹ́ yìí náà ni wọ́n ti sọ̀rọ̀ yìí. Ẹ mọ̀ pé wọn Yorùbá bọ̀ ni wọ́n sọ pé ọmọ burúkú náà lọ́jọ́ rẹ tiẹ̀ bẹ́ẹ̀ sì rèé. Ọ̀rọ̀ òwe Yorùbá ni o, ọ̀rọ̀ òwe Yorùbá ni o. Àwọn ẹgbẹ́ ìmùlẹ̀ yìí ni wọ́n ń gba ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà lámọ̀ràn pé ẹ ṣe àtúnṣe eléyìí tí ó tọ́ àti èyí tó yẹ nínú orílẹ̀-èdè Nàìjíríà yìí. Ẹ jẹ́ kí n mú eléyìí kó tó di wípé a lọ sókè lọ́hùn-ún lórí ọ̀rọ̀ orílẹ̀-èdè Nàìjíríà yìí náà ni o. Wọ́n ti ní ká fura o, pánsá ò fura, pánsá jánú, àjọ fura, àjájìmọ́ nílé ò bá fura, ó lè ní òkú baba ńlá bàbá onílé lọ. Ẹni tó jẹ́ ẹ̀kan lára àwọn olóyè pàtàkì nínú ẹgbẹ́ òṣèlú PDP, Olóyè Ṣẹ́gun Ṣówùnmí, ló mà ti ń sọ̀rọ̀ wípé ẹwọ́ ẹ̀yàn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà, bá àgbà fura, ẹgbẹ́ òṣèlú APC wọn sọ orílẹ̀-èdè Nàìjíríà di orílẹ̀-èdè ẹlẹ́gbẹ́ òṣèlú ẹyọ kan ṣo. Kí ló fà á sà, Mr. Ṣẹ́gun, tẹ́ ẹ fi wí bẹ́ẹ̀? Wọ́n wí pé lásìkò tí ń ṣẹlẹ̀ láàárín gómìnà ìpínlẹ̀ Rivers, yẹn gómìnà Siminalayi Fubara, àti gómìnà tẹ́lẹ̀ rí ní ìpínlẹ̀ Rivers òun náà, yẹn Nyesom Wike, tó wá jẹ́ alákòóso fún ọ̀rọ̀ olúùlú ilẹ̀ wa lórílẹ̀‐èdè wa Nàìjíríà, tó ń ṣiṣẹ́ fún ẹgbẹ́ òṣèlú APC ṣùgbọ́n tó náà wà nínú ẹgbẹ́ òṣèlú PDP. Ó ní àwọn ìyẹn gẹ́gẹ́ báyìí òun náà ni o lówelówe là ń lùlù àgídìgbò ọlọ́gbọ́n níjú ọmọ náà báyìí nímọ̀ wípé bọ́mọdé bá ń gégi nígbò, àgbàlagbà báyìí ló máa mọ ibi tí ó máa wó sí o. Ṣẹ́gun Ṣówùnmí ló ṣíṣọ lójú eléyìí nígbà tí ó ń sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú òṣèlú lónìí lórí ẹ̀rọ amóhùnmáwòrán kan. Ibẹ̀ ló ti ní ẹ̀wọ́ àsìkò rèé kí ẹgbẹ́ òṣèlú APC kó bọ̀wọ̀ fún ètò ìṣèjọba àwa ara wa, kí ẹgbẹ́ kó mọ rẹ̀ lẹ́gbẹ́, kó ní kálukú kó dúró lọ́wọ́ ara rẹ̀, kó má máa tójú bọ ẹgbẹ́ tó kù débi pé wọn yóò dábàrú ẹgbẹ́ náà. Ó ní ọgbọ́n rèé o láti kó gbogbo àwọn tí wọ́n jẹ́ olóòótọ́ nínú ẹgbẹ́ òṣèlú alátakò kó wọnú ẹgbẹ́ òṣèlú APC, kí wọ́n sì rí i pé ẹgbẹ́ òṣèlú APC ní ṣe ìṣàkóso àti ìṣèjọba nìkan lórílẹ̀‐èdè Nàìjíríà. Olóyè Ṣẹ́gun Ṣówùnmí ló sọ eléyìí nínú ìwé ìròyìn Vanguard láàárọ̀ òní yìí. Ẹ jẹ́ ń dójú ọjà kí n dókè lọ́ngbà bá padà dé kí n tún wá máa tẹ̀ wájú. Èrè Olúṣọlá ló kọ́ mi, olómi ọgbọ́n làwọn èèyàn ń pè mí, mò ń bọ̀.
Èmi ni aláyélúwà Ọba Dókítà Adédòkun Ọmọnìyí Àṣọlá Bọ́lárìn Aróyinkẹ́yè Kínní, Ọ̀ràngún ti ìlú Òkè Ìlá ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Ẹ̀yin èèyàn wa, mo rọ̀ yín o, ẹ máa bá mi wo BGI TV, Bàbá Gbàgede. Olólùfẹ́ Yorùbá ni, ó fẹ́ òótọ́ sísọ, ó máa fẹ́ràn àwọn ènìyàn, ó fẹ́ràn wa nílẹ̀ Yorùbá. Ẹ máa wo ibi tó yẹ ká máa wò ní gbogbo ìgbà. Ibi tí a bá dẹ̀ ti lè ran ilé iṣẹ́ yìí lọ́wọ́, ẹ jẹ́ ká ràn wọ́n lọ́wọ́ o. Wọ́n ń ṣe nǹkan tọ́lọ́run nìkan wá ṣe ni. Ojú wa ò ní fọ́ o, etí wa ò ní di o, ilé iṣẹ́ náà kò ní dàrú.
Iléeṣẹ́ náà á máa dàgbà sókè ní. BGI TV, ẹ má fi ṣeré, ẹ máa wò ó lóòrèkóòrè.
Ẹ jẹ́ mọ́ kí n káàbọ̀ padà láti òkè lọ́hùn-ún. Ẹ jẹ́ àtẹ̀wájú nínú àwọn ìròyìn tá a ti mú wá ní ìpínlẹ̀ Ondo. Ní ìpínlẹ̀ Ondo, gómìnà ìpínlẹ̀ Ondo mà tún ṣe gudugudu méje àti yàyà mẹ́fà yẹn, gómìnà Lucky Ayédàtiwà, ní sàmì sí ayẹyẹ ọdún 66 ìta gbòmìnira lórílẹ̀‐èdè Nàìjíríà eléyìí tí wọ́n sàmì sí ní ìpínlẹ̀ Ondo ọ̀hún náà. Gómìnà ìpínlẹ̀ Ondo, gómìnà Lucky Orímisàn Ayédàtiwà, òun náà ni ó ti fún àwọn tí wọ́n jẹ́ ẹlẹ́wọ̀n 19 ní ìyọ̀ǹda nínú àwọn ọgbà àtúnṣe tó wà jákèjádò ìpínlẹ̀ ọ̀hún náà. Àwọn ẹlẹ́wọ̀n 19 yìí, òun náà ni wọ́n wà lára àwọn ẹlẹ́wọ̀n tí wọ́n dín ní 127 eléyìí tí wọ́n wà ní ipò ṣíṣe ẹ̀wọ̀n lọ́wọ́ tí wọ́n ti jàǹfààní ìjọba tí ń bẹ lórí àlééfà wọ̀nyí, gẹ́gẹ́ bí ìgbésẹ̀ eléyìí tí ó ń jẹyọ jáde láti ọwọ́ gómìnà náà lẹ́yìn ìgbà tí ẹni àwọn tí wọ́n jẹ́ àwọn ìgbìmọ̀ tó ń rí sí ìgbanilámọ̀ràn lórí àwọn tó ti ṣe iṣẹ́ ìwádìí lórí àwọn tí wọ́n fẹ́ fún ní àǹfààní kejì láwọn tó wà nínú ọgbà ẹ̀wọ̀n. Lẹ́yìn ìgbà tí àwọn ìgbìmọ̀ tí wọ́n jábọ̀ fún gómìnà ìpínlẹ̀ ọ̀hún náà ní gómìnà ìpínlẹ̀ yìí nípínlẹ̀ Ondo ọ̀hún náà ló gbé ìgbésẹ̀ ọ̀hún náà. Ìpinnu yìí náà ni wọ́n kéde ní ọjọ́ ajé Monde àná yìí, etí ẹni tó sì jẹ́ alákòóso fún ètò ìdájọ́ ní ìpínlẹ̀ ọ̀hún náà, Ọ̀mọ̀wé Olúkáyọ̀dé Àjùlọ, tí ó tó kéde rẹ̀, tó sì jẹ́ alága fún àwọn ìgbìmọ̀ tí ń ṣe iṣẹ́ ìwádìí ọ̀hún náà ni wọ́n kéde eléyìí. Ní ìpínlẹ̀ Taraba, àwọn aráàlú fárígá mọ́ kábíyèsí ọba lọ́wọ́. Ẹ̀yà tẹkọ̀ létí ó dinú ìwé ìròyìn Daily Trust ní yóò gbé wa dé ìpínlẹ̀ Taraba láàárọ̀ níyìí. Ohun tó ṣẹlẹ̀ láyé ìgbà ọjọ́ òun débi tí àwọn aláṣẹ kan tí wọ́n ń pàṣẹ dé ìlú kan, ó náà ló mà tún wá ṣẹlẹ̀ báyìí o. Bẹ́ẹ̀ mọ̀ pé ní kò pẹ́ kò pẹ́ yìí lẹ bẹ̀rẹ̀ sí ní wo eré orí ìtàgé, eré àgbéléwò Lísàbí. Ẹ̀tú wá wo tó fẹ́ jọ bẹ́ẹ̀ báyìí tó tún ti ń ṣẹlẹ̀ nínú ọdún tá a wà yìí. Ẹ wọ ọ̀pọ̀lọpọ̀ àwọn aráàlú tí wọ́n tó lógúnlógún, lọ́gbọ̀n lọ́gbọ̀n tí wọ́n wà ní ìlú Kwararafa tí ń bẹ níjọba ìbílẹ̀ Gassol ní ìpínlẹ̀ Taraba. Òun náà ni wọ́n ti bẹ̀rẹ̀ sí ní pariwo àwa ò fẹ́ bẹ́ẹ̀ làwa ò gbà, tí wọ́n sì bẹ̀rẹ̀ sí ní fi ìfẹ̀hónú hàn lórí kábíyèsí ìyún paramount ruler tí ń bẹ ní agbègbè Gassol náà, kábíyèsí Alhaji Idi Chiroma. Náà ni wọ́n sọ pé ó mú ààyè báyìí, ó mú súnmọ́ o. Àwọn tí wọ́n fẹ̀hónú hàn náà ni wọ́n sọ pé kábíyèsí yìí ni ó tún pàṣẹ wọ inú ìlú Kwararafa yìí, tó sì sọ pé kí wọ́n máa san ìṣàkọọ́lẹ̀ fún àwọn tí wọ́n jẹ́ bí ìlàrí òun, wọ́n sì máa gbé wá sí iwájú òun. Gbogbo àwọn tí wọ́n bá jẹ́ àgbẹ̀ tàbí àwọn tí wọ́n bá jẹ́ àgbẹ̀ ọ̀sìn àti àgbẹ̀ ọ̀gbìn, wípé gbogbo wọn pátápátá lórí ohun tí wọ́n sìn àti lórí gbogbo ohun tí wọ́n ń gbìn, òun náà ni kí wọ́n máa kó wá síwájú kábíyèsí yìí ó tó jẹ́ olórí kábíyèsí tí bẹ ní agbègbè yìí. Èyí gangan gangan ló fi mú káwọn aráàlú Kwararafa yìí ti bẹ̀rẹ̀ sí ní kígbe gbọ́nú ẹbí àwọn tẹ̀gbáǹgbà náà wípé ẹ wo, àwa ò fẹ́, àwa ò gbà ó, eléyìí wá pọ̀ nílùú tó lọ́ba tó níjòyè tó sì ní òfin ni wọ́n sì mú ẹjọ́ rẹ̀ tọ̀ gómìnà ìpínlẹ̀ ọ̀hún náà, gómìnà Agbu Kẹfà, wípé kó bá wọn pa láṣẹ fún kábíyèsí wípé kó tọwọ́ ọmọ rẹ̀ bá ṣọ́ ò. Àwọn tí wọ́n fẹ̀hónú wọ̀nyí ni wọ́n gbé àwọn ìwé pélébé pélébé lóríṣiríṣi ni wọ́n gbé dání pẹ̀lú àwọn àkọ́rí lóríṣiríṣi níbi tí wọ́n ti fi ń tako kábíyèsí di Chiroma yìí wípé kókò lórí oyè tàbí enough is enough, ó tó gẹ́. Oríṣiríṣi àkọ́rí báyìí náà ni wọ́n kọ́ bẹ̀. Ẹni tó dàbí Lísàbí ìgbà náà tó yẹ tí ó ń gbẹnu àwọn aráàlú yìí sọ̀rọ̀ ní ọ̀gbẹ́ni Kẹfà Sábó, òun náà ní gbẹnu àwọn aráàlú Kwararafa yìí tó ń gbẹnu wọn sọ̀rọ̀ yìí pé ẹ wò, kábíyèsí yìí ló ti ń pàṣẹ kọjá àlà tirẹ̀, inú ìlú tó ń gẹ́sọ̀ ilé tó wà náà ni ó fẹ́ tí wàá máa pàṣẹ. Wọ́n ní Tóun ló jẹ́ olórí ọba ń bẹ̀ o, ṣùgbọ́n irú eléyìí kò jẹ́ ó máa ṣẹlẹ̀ kó máa pàṣẹ nínú ìlú rẹ̀, kò tún jẹ́ kó tún bá máa pàṣẹ nínú ìlú wa ká tún máa fún un láwọn ṣàkọọ́lẹ̀. Ó sọ nínú ọ̀rọ̀ rẹ̀ pé gómìnà ní ọdún 2018, gómìnà ìpínlẹ̀ Taraba òun náà, gómìnà Darius Ishaku, òun náà ni yóò ṣe ìdásílẹ̀ agbègbè Kwararafa yìí tí àwọn náà sì ní ọba tiwọn. Ẹ̀wọ̀n àwọn aráàlú ti sọ pé àwọn ò ní gbà bẹ́ẹ̀ ni, àwọn ò ní gbọ́, nítorí pé àwọn ò ní ìṣàkọọ́lẹ̀ kankan mọ́ táwọn ò sọ fún kábíyèsí Ìchìrómà yìí ní ìpínlẹ̀ Taraba. Ẹ ń bọ̀ àwọn ládẹ́ẹ̀dẹ́ àwọn ọmọ fásitì tí wọ́n sì ń wá owó ilé ẹ̀kọ́, òun náà ni owó iná ló ti wá gbẹnu lọ sókè gègèrè fún ọ. Ìwé ìròyìn Leadership ló gbé jáde wípé àwọn aṣáájú nínú ní ilé ẹ̀kọ́ fásitì tó ní ṣojú àwọn ọmọ ilé ẹ̀kọ́ ọ̀hún náà tí wọ́n pè ní National Association of University Students, NAUS, òun náà ni wọ́n sọ pé wọ́n yóò máa bá ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà, wọ́n yóò máa bá wọn jókòó ìjókòó àpérò sọ pé ẹ wo ó tó gẹ́ báyìí, ẹ lè wá gbẹ̀mí lẹ́nu wa, ọ̀tọ̀ ní tá owó iléèwé, ọ̀tọ̀ ní tá tún wá owó iná ẹ̀lẹ́tíríkì tá a san eléyìí tí ó ti ń pọ̀ tí wọ́n gbé fún wa lórílẹ̀‐èdè Nàìjíríà. Ẹni tó jẹ́ ààrẹ fún ẹgbẹ́ NAUS ọ̀hún náà ní kọ́mi Josiah Oche Peter, òun náà ni ó ṣiṣọ́ lójú eléyìí nínú àtẹ̀jáde eléyìí tí ó fi léde wípé owó tí àwọn oníṣẹ́ náà mọ̀nàmọ́ná tí wọ́n ń gbé wá fún àwọn fásitì, àwọn tí wọ́n jẹ́ akẹ́kọ̀ọ́ nílé ẹ̀kọ́ fásitì ọ̀hún náà, òun ni ó ti wá nágbára jù síbẹ̀síbẹ̀ tí wọ́n tún fún wọn ní iná bó ti jẹ́ kí wọ́n máa fún wọn. Ó sọ nínú ọ̀rọ̀ rẹ̀ pé ìkéde owó èlé tí wọ́n ṣẹ̀kéde láti ọwọ́ àjọ NERC, ìyẹn àjọ tó ń rí sí ọ̀rọ̀ iná mọ̀nàmọ́ná lórílẹ̀‐èdè wa Nàìjíríà, òun náà ló ti ti ọ̀pọ̀lọpọ̀ wọn fásitì sí jíjẹ owó tó tó 80 mílíọ̀nù náírà tàbí kí wọ́n máa jẹ owó tó dín díẹ̀ ní 300 mílíọ̀nù náírà lóṣooṣù. Ibo ni kí ilé ẹ̀kọ́ wọn ti rí tàbí káwọn fúnra wọn ti rí? Ó wá pè pé tá ò bá gbàgbé pé ẹgbẹ́ àwọn òṣìṣẹ́ lórílẹ̀‐èdè wa Nàìjíríà ti tòṣòwò NLC, òun náà ni àwọn náà ti tako owó gegere tí wọ́n gbé lé owó iná yìí wà yìí. Òun náà ni ọ̀rọ̀ tí wá kan àwọn tí wọ́n jẹ́ akẹ́kọ̀ọ́ tí wọ́n sì ti ń pè é pé àwọn yóò ní ìpàdé pọ̀ pẹ̀lú ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà láti fi òpin sí eléyìí. Àwọn ẹgbẹ́ National Senior Citizens Centers, àwọn ẹgbẹ́ àgbààgbà ní ilẹ̀ wa lórílẹ̀‐èdè Nàìjíríà, òun náà ni wọ́n ti bẹ̀rẹ̀ sí ní dúró gbọ̀ngbọ̀n wípé àwọn ò wá ní dúró káwọn ọmọ kéékèèké kí wọ́n wá máa tẹ ojú àgbà mọ́lẹ̀ tàbí kọ́ máa tẹ aṣọ àgbà mọ́lẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà yìí, nítorí pé ẹ̀tọ́ tó yẹ fún àwọn àgbààgbà lórílẹ̀‐èdè Nàìjíríà yìí òun ni kò tẹ̀ sí mọ́ o, bíi ètò ìlera fáwọn àgbààgbà òun ni kò sí àǹfààní rẹ̀ mọ́. Ẹni tó jẹ́ adarí fún àjọ NSCC ọ̀hún náà, Emem Omokaro, òun náà ló jẹ́ kílẹ̀ kó ní mọ̀ lánàá òde òní nílùú Àbújá nígbà tó bá wọn akọ̀ròyìn sọ̀rọ̀, tó sì ń sọ nínú ọ̀rọ̀ rẹ̀ pé ẹ wo àwọn àgbààgbà tí wọ́n ti néwú lórí lórílẹ̀‐èdè Nàìjíríà, pé àwọn náà ní àǹfààní gẹ́gẹ́ bí ọmọ orílẹ̀‐èdè Nàìjíríà láì fi ti ọjọ́ orí ṣe, ibi àkókò dé láti lè jẹ́ kí àwọn náà kí wọ́n mọ̀ pé wọ́n náà jẹ́ àǹfààní ọ̀rọ̀ orílẹ̀‐èdè Nàìjíríà yìí, nítorí pé àwọn náà ti fi ìgbà kan fi irun dúdú jà ṣiṣẹ́ fún orílẹ̀-èdè Nàìjíríà. Ibi tá a rí mọ́ náà rí láàárọ̀ òní lórí ètò Ojúmọ́ Aláyọ̀. Ẹ tún jẹ́ àpàdé lọ́la bákan náà tí ń ṣe ọjọ́ 2 oṣù kẹwàá pẹ̀lú ayọ̀ àtàláfíà láfi pàdé. Títí dìgbà tá a fi pàdé, ẹ má gbàgbé, ẹ share rẹ̀, ẹ pín, ẹjẹ òdílé kẹjọ òdòkó. Olúṣọlá Olómiọgbọ́n ló kọ mi. Ó dàbọ̀.
BGI TV yìí mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n, eré wọlé fún tẹ̀rù tọmọ tèwe tàgbà ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n, eré wọlé fún tẹ̀rù tọmọ tèwe tàgbà ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá gbàgede ìmọ̀ tẹlifíṣọ̀n station tí dòde.